Yé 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 yé.
Àfá, kí ló ṣe yín?
Náà náà, ojú mi ni, ojú mi o, ojú mi o, ojú mi ò rí nàmọ́ o. Ah!
Ṣé ìpẹ́ gbójú sókè ńgbà tẹ́ ẹ kírun?
Ah, ẹ bẹ́ẹ̀ ni, mo gbójú sókè nígbà tí mò ń kírun. Mo gbójú sókè.
Ṣé ẹ ti kàdíìtì tó sọ pé a gbọ́dọ̀ gbójú sókè tá a bá ń kírun ni?
Ah ah, òótọ́ ni o. Ah. Kò sí mùsùlùmí kan tó lè tako àdìtì tó sọ wípé ẹnikẹ́ni ò gbọdọ̀ gbójú sókè tó bá ń gbàdúrà. Pé ní gbogbo ìgbà tí mùsùlùmí bá ń kírun, mùsùlùmí ò gbọdọ̀ gbójú sókè wo sánmọ̀ lásìkò tí wọ́n bá ń kírun lọ, torí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ojú wọn lè fọ́ o. Àwọn authentic hadith ló gbé wá. Sahih Bukhari ní hadith, Sahih Bukhari hadith 750, Sahih Bukhari hadith 750, ó sọ bẹ́ẹ̀ pé kí ló ṣe tàwọn tó máa ń gbójú sókè tó máa ń kírun lọ́wọ́ ẹ̀, kí wọ́n desist, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ o, desist from doing that because your sight may not come back to you, ojú yín lè má rí iná mọ́. Nínú hadith Sunan Ibn Majah, Sunan Ibn Majah àti Sunan Ibn Majah 1045, Sunan Ibn Majah 1045, òun náà sọ the same thing wípé gbogbo ẹni tó bá ń gbójú sókè lásìkò tí bá ń kírun lọ́wọ́, ojú rẹ̀ ò ní ríná mọ́. What's this? Kí ni gbogbo eléyìí now? Tí Muhammadu bá sọ eléyìí clearly, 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 then why are you saying Jesus is a Muslim? I don't understand. This is a big evidence. Ó jẹ́ kí n dramatize it for you to know that in no way tí a bá rí àrídájú kankan, àrídájú eléyìí ó ti strong enough for us to know that there is no way Jesus is a Muslim, because Jesus in his lifetime prayed looking towards the heaven. Sánmọ̀ ní kí ló mú kí n má lè bójú wo sánmọ̀ tí mo bá ń pray lọ́wọ́? In fact, Psalm 121, ó sọ wípé èmi ò gbé ojú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? I will lift up my eyes. So I can, but Muhammad said, don't lift up your eyes. Can you see opposite? What an opposite! Now, lẹ jẹ́ ká wá wo àwọn several instances níbi tí Jésù ti ń gbàdúrà tó dẹ̀ gbójú sókè ọ̀run. So in John chapter 17, John chapter 17, when Jesus want to pray, he said, when Jesus had spoken these words, he lifted up his eyes to heaven. Eh? Mo lérò pé kí Jésù fọ́ mẹ́rin ni o. Jesus lifted up his eyes to heaven and said, Father, the hour has come. Glorify thy Son, that thy Son may glorify thee. Then Jesus began to pray, looking up to the heavens. Again, in John chapter 11, in John chapter 11, when nígbà tí Jésù wà ní etí bojì Lásárù tó fẹ́ gbàdúrà pé kí Lásárù jáde wá, ní ìgbà tá a dé verse 41, I think, Jésù, Bíbélì sọ wípé Jésù sì bójú rẹ̀ sókè ọ̀run. Ó wí pé, "Bàbá, mo dúpẹ́ torí pé ò ń gbọ́ tèmi." Jesus lifted up his eyes to heaven. Again, in the book of Mark chapter 7 verse 34, Mark chapter 7 verse 34, when Jesus is praying for that dead man, but Jésù gbé ẹbẹ gbàdúrà fún ọkùnrin yẹn, that deaf man, ọkùnrin adití yẹn, Jesus said, "Ephphatha," looking up to the heavens. Jésù sì gbé ojú rẹ̀ sókè. Let's read it. Let's read it. Mark chapter 7 verse 34. He said, and looking up to heaven, Jesus, and looking up to heaven, he signed and said to him, Ephphatha, that is, be opened. Jesus looked up to the heaven. So we see Jesus not once, not twice, looking up to heaven while praying. And Muhammad said, if you look up to the heaven, your sight will be lost. Then how is Jesus a Muslim? Muhammad is confused. So confused that he does not even know praying and looking up. Táwọn Muslim bá máa fẹ́ interpret ẹ̀, wọ́n sọ wípé it is an act of humility. Àwọn mi ò tẹ̀ máa give reference ọkùnrin, òwe tí Jésù pa pé ọkùnrin méjì tó ń pray, Tí kan sọ wípé Olúwa ṣàánú fún mi, tí kan bójú rẹ̀ sókè pé tó bójú wálẹ̀ yẹn, Ọlọ́run ló máa gbóhùn ẹ̀. You are confused. Sincerely, if tọ́rọ ẹ pé tí Jésù mean ni wípé ẹ má gbójú sókè nígbà tẹ́ ń bá dùrà, why is Jesus looking up several times, looking up to heaven when he was praying? I pray that may God show you the light of salvation. May you forsake all these nonsensical theories of religion and follow the true gospel in the name of Jesus. Fún gbogbo àwa tá a ti mọ Jésù, ẹ jẹ́ ká dúró ṣinṣin lórúkọ Jésù. Èmi àti yín, a ò dẹ̀ ní pàdánù ìjọba Ọlọ́run. Àlàáfíà fún yín.